ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام الأتمان الأكملان على سيدنا محمد صلى الله عليه وعلى آله وصحبه ومن دعا بدعوته واستنى بسنته إلى يوم الدين. أما بعد. Ọpẹ́ ni fún Ọlọ́run, a ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run, a gbé ògo fún Ọlọ́run, ọba tí ò pé méjì, ọba aláàánú, ọba oníkẹ́, ọba tó ṣe wípé ó rán òjíṣẹ́ rẹ̀ ránṣẹ́, ó rán níṣẹ́ wípé kó wá jíṣẹ́ fún àwọn ènìyàn, kó kọ ìwà ìbàjẹ́ fún wa, kó sì pè wá sí àkíyèsí ipa ohun tí ó tọ́ súnà àti èyí tí ò tọ́ súnà. Iṣẹ́ tí Ọlọ́run ọba ó rán òjíṣẹ́ náà kò jù báyìí náà lọ. Kò wọ́n sí àkíyèsí, kò sì sọ fún wọn wípé èyí ni èmi Ọlọ́run ọba ni mo ní kí wọ́n ṣe. Èyí tí rẹ òjíṣẹ́ mi tó bá sì pè wọ́n sí àkíyèsí nípa rẹ̀ wípé èyí ni súnà mi, ibi tí mo bá gbẹ́sẹ̀ sí ibẹ̀ náà ló yẹ kẹ́ẹ̀ náà ó gbẹ́sẹ̀ lé. Adúpẹ́ fún ọba náà, ọba Allah, ọba tí ò pé méjì. Àtọrọ ìkẹ́ ìgẹ̀ fún aṣáájú gbogbo ẹ̀dá Nábì Muhammad sallallahu alayhi wa sallam. Náà bá múlẹ́dá sàlátù náà lọ bá tó bá kẹ́ bá ká sàhábà, àwọn aráalé ànábì, àwọn ìyàwó rẹ̀, àwọn ọmọ rẹ̀, àti gbogbo àwọn tó ṣe wípé wọ́n ó máa tẹ̀lé súnà ànábì, wọ́n ó máa gbẹ́sẹ̀ lé ibi tóun náà gbẹ́sẹ̀ lé àtòun àtàwọn sàhábà. Àlùbáríkà bẹ̀ Ọlọ́run jẹ́ ó kárí ẹnì kọ̀ọ̀kan wa, àkírà wa kí a kú ìmáfetí sọ̀rọ̀ Ọlọ́run, ká kú ìmá tẹ̀lé ìlànà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, torí gbogbo ẹni tó bá ti tẹ̀lé súnà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam yóò rí bí gbà, yóò sì rí ń wí níjọ́ gbéǹde alikiyama. Gbogbo àwọn tó bá ṣe wípé wọ́n wá dá àdálẹ̀ sínú ẹ̀sìn, gbogbo wípé ó ń yapa èyí tí ànábì mú wá látọ̀dọ̀ Ọlọ́run, Ó padà ṣe kí ni wọ́n ó padà kábàámà níjọ́ ìṣirò iṣẹ́. Èyí tí a fẹnu bà lẹ́nìí, lẹ́yìn tẹ́ ń wò mí, tẹ́ ń gbọ́ mi níbi gbogbo kíbi tí ẹ bá wà, òun náà ni ohun tí a mọ̀ sí Shahru Rajab, oṣù Rajab tí a ń bẹnu rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Òní ni ìjọ kẹsàn-án tí mi ò bá gbàgbé. Fadlu, ọlá òní ń bẹ fún oṣù náà, iyì òní ń bẹ fún, àgbéga òní ń bẹ fún oṣù yìí. Wal bid'u fihi, àti pé ẹ ó ní àrọ́dàrọ́dà, àfikún táwọn èèyàn tí wọ́n hun lé àwọn èèyàn lọ́wọ́ bí ẹ máa gbé káàkiri, èyí náà ń bẹ nínú ohun tẹ́ gbọ́dọ̀ ṣe, ohun tẹ́ gbọ́dọ̀ máa mú ṣe nínú oṣù Rajab. Ó pọ̀ léríṣiríṣi àwọn àdádálẹ̀ àwọn èèyàn dálẹ̀, àwọn ẹlòmíì náà èyí tí wọ́n jẹ ló mú wọn máa sọ tí ànábì ò sọ, àádáàdá ilé ayé òun ló mú wọn ni wọ́n fi ń rọ ìkélé àwọn èèyàn lọ́wọ́ wípé inú oṣù tí à ń bẹ inú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ni ẹ ṣe, nǹkan báyìí ni ànábì ni a ṣe. A padà máa ṣe ní àlàyé fún wa lọ́kan ọ̀jọ̀kan. Náà, irú àpọ́nlé ọlá wo ní ń bẹ fún oṣù Rọ́jàbù tí à ń bẹnu rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Láì má lọ jìnnà, a rí i pé gbogbo ohun tí a bá mẹ́nu bà níbi gbogbo ohun tó bá ti jọ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, àfi ká rí àrídájú ẹ̀ nínú òfin ṣẹ̀ríà bí nínú Al-Qur'an al-Karim wa sunnatu an-nabawiyya, bí kárí nínú ọ̀rọ̀ ànábì, àbáwọn ìṣesí, àbáwọn ohun tó ṣe kalẹ̀, àká tó lè sọ pé a nǹkan báyìí o, ó tọ́ súnà, ẹ jẹ́ á ṣe ẹ̀rí. Al-Qur'an sọ wípé a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, ittabi'u ma unzila ilaykum min rabbikum. Al-Qur'an ní ẹ tẹ̀lé gbogbo ohun tí ànábì bá gbà wá látọ̀dọ̀ Ọlọ́run. Tánàbí bá ṣe kí ni tó bá gbà wá látọ̀dọ̀ Ọlọ́run. Wala tattabi'u min dunihi awliya. Ẹ má ṣe tẹ̀lé ohun tó ṣe wípé àwọn ẹni tí ń bẹ́ṣù ṣe, àbí àwọn tó ṣe wípé àwọn ti nù ní tiwọn, wọ́n sì fẹ́ nú àwọn ènìyàn, àbí tó ṣe wípé àádà àádà, àbí táwọn tí ń bẹ́ṣù ṣe, èyí tí èṣù ń rọlé wọn lọ́wọ́ lálàá wọn náà ń gbé fáwọn ènìyàn. Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Ọlá tí ń bẹ nínú oṣù yìí, iyì tí ń bẹ fóṣù náà kò ju pé Alukurani sọ wípé hadha shahar min ashhuril hurumil arba. Oṣù tá à ń bẹnu rẹ̀ tá a mà sí Rọ́jàbù yìí, ó jẹ́ ìkan nínú àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin tó ṣe wípé oṣù tó ṣe wípé a máa bọ̀wọ̀ fún, a máa ṣe kí ni, a máa bọ̀wọ̀ fún oṣù náà, a máa ṣàpálẹ̀ ẹ̀, dáa kò gbọ́dọ̀ ìyapa òfin Ọlọ́run. Tó bá sì wá jẹ́ wípé gbogbo nínú oṣù méjèèjìlá la gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ kọlu òfin Ọlọ́run. Oṣù yìí tí ẹ tún wá lékan sí, Pàtó Ọlọ́run sọ nínú Al-Qur'an wípé inna iddata shuhuri inda Allahi 12 shahran fi kitabillah yawma khalaqa as-samawati wal ard minha arba'atun hurum dhalika ad-dinul qayyim fala tadhlimu fihinna anfusakum. Bẹ́ẹ̀ Al-Qur'an wí. Al-Qur'an ni wípé inna iddata shuhuri inda Allah, ẹgbẹ́ òun ka àwọn oṣù lọ́dọ̀ Ọlọ́run 12 ni. Oṣù àwa mùsùlùmí tó jẹ́ oṣù òkè 12 ni. Òun ní bẹ nínú Al-Qur'an Karim. Láti gbà tọ́lọ́run ti dá sánmọ̀lẹ̀ tó ti dálẹ̀ ló ti wà bẹ́ẹ̀. Ọlọ́run wá sọ wípé nínú àwọn oṣù méjèèjìlá yìí, minha arba'atun hurum, àwọn mẹ́rin kan bẹ́ẹ̀ tó ṣe wípé a ṣe ní kíni oṣù tó ṣe wípé à ń bọ̀ ọ̀wọ̀ fún, à ń ṣe jẹ́ẹ́jẹ́, tá a máa fún ní respect, tí a máa bẹ̀rù wípé ká má lọ kó sínú kíni ṣẹ́gẹ́ṣẹ̀gẹ́ Ọlọ́run. Òun ní kíni Rajab, a rí Dhul-Qa'da, Dhul-Hijja, Muharram. Ẹ̀rí àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ẹ̀rí pé àwọn mẹ́ta kan tẹ̀léra wọn, Dhul-Qa'da, Dhul-Hijja, Muharram, kàtọ́ Rajab òun wà lọ́tọ̀ fún rẹ̀ fardan. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tọ̀hún yẹn àwọn tẹ̀léra wọn. A gbọ́dọ̀ bọ̀wọ̀ fún oṣù yìí, a bẹ̀rù Ọlọ́run, a sì wá tẹpá máa iṣẹ́ eré láti fi máa gba ẹ̀san ńláńláńláńlá lọ́dọ̀ Ọlọ́run nínú oṣù yìí. Àmọ́ ká sọ yìí pé oṣù yìí báyìí ló jẹ́, báyìí ló jẹ́ táàrí kanú tíra, a ò kò gbọ́dọ̀ sọrú ẹ̀. Al-Qur'an wa ní fala tadhlimu fihinna anfusakum. Al-Qur'an al-Karim ó ní àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin tí a wí, ẹ ò gbọ́dọ̀ ṣàbòsí fún ẹ̀mí ara yín bíi ti báwo. Ẹ má ṣe jàmbá ara yín. Tó bá sì jẹ́ pé ká ṣe ìjàmbá ara wa tẹ́lẹ̀, Ọlọ́run ti ṣe léèwọ̀. Gbogbo ẹni tó bá ti jẹ́ mùsùlùmí nínú Al-Qur'an, Ọlọ́run ti ṣe léèwọ̀. Ẹ gbọ́dọ̀ jalè, ẹ gbọ́dọ̀ rìnrìnkúrìn, ẹ gbọ́dọ̀ ṣòfófó, ẹ gbọ́dọ̀ lura yín jìbìtì, ẹ gbọ́dọ̀ sọ̀sọ́ kí sọ fúnra yín, ẹ ò kò gbọ́dọ̀ ṣe tọ́lọ́hun ò fẹ́, ẹ má jalè, ẹ má parọ́, ẹ má ṣe ohun tó dáa. Ibi tí ò yẹ ká bọ́mọ mùsùlùmí, a ò gbọ́dọ̀ bá yín bẹ̀, ẹ má débẹ̀. Ibi tó yẹ ká bọ́mọ mùsùlùmí ibẹ̀ ní ká ti bá yín. Fala tazlimu fihinna anfusakum fihinna min hadhihi al-ashhur al-arba, fi hadhihi al-ashhur al-arba. Ẹ má ṣàbòsí ẹ̀mí ara yín nínú àwọn oṣù yìí. Ara wípé à ń ṣàbòsí ẹ̀mí ara wa ni wípé àwọn àdádádálẹ̀ kan táwọn ẹnìkan fi sínú oṣù yìí, pé nínú oṣù yìí ni nǹkan náà ti ṣẹlẹ̀, àbí nínú oṣù yìí ni tí ẹ ti máa ṣe nǹkan náà, pẹ̀lú àwọn àdíìsì ọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí ó fẹsẹ̀ rinlẹ̀, tó jẹ́ pé àgbáfìfo ni. Al-Qur'ani ní fala tazlimu fihinna anfusakum, ẹ má ṣe jàmbá ẹ̀mí ara yín nínú àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin yìí, tí Rọ́jàbù ń jẹ́ ìkan nínú àwọn oṣù náà. Rọ́jàbù tí a ń bẹnu ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, òní ni ijọ́ kẹsàn-án. Ẹ má ṣe kí ni, ẹ má ṣe àbòsí ẹ̀mí ara yín.
Ẹ tẹpá máa ṣe eré nínú oṣù náà. Àfáàwà Qatada rahimahullah ó ní al'amalu as-salihu a'zam ajran fil ashhuril hurum والظلم فيهن أعظم من الظلم فيما سواهن وإن كان الظلم على كل حال عظيما. Àfáwà Qatada ó ní al-amalu salih, nínú àwọn láti ń bẹ nínú fóṣù yìí ni o, àtọ̀ sí àrọ́dàrọ́dà táwọn kan ń kọ́ tí wọ́n ń rọlé àwọn èèyàn lọ́wọ́. Ó ní al-amalu salih, al-amalu as-salihu a'zam ajran fil ashhuril hurum. Bí a bá ṣe iṣẹ́ rere nínú àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin yìí, èèyàn ó tún gbalada lọ́pọ̀lọpọ̀ sí, ẹ̀san bẹ́ẹ̀ ó tóbi. Ààrẹ ni Muharram, Zulqada, Zulhijja àti kíni àti Rajab tá à ń bẹnu rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní bí a bá ṣiṣẹ́ dáadáa, iṣẹ́ rere, ká ṣe àtìlẹ́yìn fáwọn ènìyàn, ká ran àwọn tí ò ní lọ́wọ́, ká láàánú àwọn ènìyàn, ká ṣe dáadáa sáwọn ènìyàn. Bí a bá ṣiṣẹ́ rere nínú oṣù yìí, á ẹ̀san ńlá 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 lójú àwọn ẹ̀san tó dáradára ní bẹ fúnrú ẹni bẹ́ẹ̀. Wa zulmu fihinna a'zamu mina zulmi fima siwahun. Bẹ́ẹ̀ náà sì tún ni o, bó bá ṣàbòsí, bá ló gbájú ẹ̀fẹ́ nìkan, bó bá sọ̀rọ̀ àwọn èèyàn láì dá, tó bá ṣe ṣekúṣe, tó bá rìnrìn kó rìn, bó bá ṣe tọ́lọ́hun ò fẹ́, ó ní a Ọlọ́run ó ṣe kí ni ìyà tọ́lọ́run fi jẹ olú ẹ̀, kọ́dà yóò tó wá ju gbogbo ìyà tó ṣe pé bó bá ṣe nínú oṣù míì kò ní tó bẹ́ẹ̀. Tó bá ṣẹ̀ wá já sí wípé kí a ṣe tí ò dáa nínú àwọn oṣù tó kù náà haram, kódà Ìsìlámù ń kọ́ ló ń kọ́ fún wa wípé gbogbo ìgbà ló yẹ ká máa ní ìpáyà òun Ọlọ́run, gbogbo ìgbà nínú gbogbo oṣù ni ká sì máa ṣe kí ni, ká máa tẹ̀lé sunna nabi Muhammad sallallahu alayhi wa sallam, ká máa tẹ̀lé ìlànà òjíṣẹ́ yìí. Ibi tí ó bá gbà kọ́ náà gbà bẹ̀. Ara wípé à ń ṣàbòsí fún ẹ̀mí ara wa ní àwọn àdádálẹ̀ táwọn ènìyàn dálẹ̀ nínú oṣù Rọ́jàbù yìí. Níta sì mọ̀ ní wípé gbogbo ohun tó bá ti jẹ mọ́rọ̀ ẹ̀sìn kulluha tawqifiyya. Báwọn kan wá sọ wípé nínú oṣù Rọ́jàb nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀, ànábì ṣe báyìí, ànábì ṣe báyìí. Wa ka'annahu sallallahu alayhi wa sallam khana ar-risala. Àyíní já sí wípé ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó dalẹ̀ ẹnu èyí pé kò díṣẹ́ náà pé nígbà tá a bá sọ pé nǹkan báyìí ṣẹlẹ̀ ní oṣù Rọ́jàb, ànábì ṣe nǹkan báyìí, àwọn sàhábà ṣe nǹkan báyìí, ó gbé ìgbésẹ̀ báyìí nínú oṣù náà. Ka'annahu sallallahu alayhi wa sallam khana ar-risala. Ànábì dalẹ̀ ẹnu, kò jíṣẹ́ pé. Ọlọ́run sọ fún Al-Qur'an Al-Karim wípé al-yawma akmaltu lakum dinakum. Ọlọ́run ní gbàtọ́ lọ́n sọ fún ànábì gbàtà ànábì bẹ ní ọjọ́ Àràfá tí àyà yìí sọ̀kalẹ̀ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run sọ fún pé halas látẹnu òní lọ́wọ́ ẹ̀sìn yìí ni ó ti pé báyìí, nǹkan kan ò dín mbẹ̀, nǹkan kan ò sì lékún. Ẹ bó ṣe bá ṣe gbé wá bẹ́ẹ̀ náà ni ó ti pé báyìí. Nígbà tí àwọn kan bá wá dìde lẹ́yìn, ẹ ànábì ṣe báyìí, ànábì ṣe báyìí, ẹ jẹ́ á ṣe báyìí.
Èyí ni wá jẹ́ wípé ọba ọlá tí ń bẹ nínú oṣù náà, tí ń bẹ fóṣù náà nù Rajab, pẹ̀lú àwọn oṣù mẹ́tẹ̀ẹ̀ta yòókù tó fi ń pé mẹ́rin. A ṣàpọ́nlé oṣù náà, a sì bẹ̀rù Ọlọ́run, a sì gbọ́dọ̀ ṣe àbòsí fún ẹ̀mí ara wa. Èyí bí ká máa ṣe tọ́lọ́run ò fẹ́, ká jalè, ká parọ́, ká pẹ̀gàn, ká sọ̀sọ́kúsọ, ká má níbẹ̀rù Ọlọ́run, ká má kírun lákòókò rẹ̀, ká má tẹ̀lé súnà Nabi Muhammad sallallahu alayhi wa sallam, ká yí àwọn ènìyàn jẹ. Gbogbo ẹ̀ náà ń bẹnu pé kí ni à ń ṣàbòsí ẹ̀mí ara wa. Wa mina dhulm, nínú àbòsí tá à ń ṣe fúnra wa, òun náà ni albida'un wal muhdathat. Ibẹ̀ là ń lọ nísìn. Àwọn àdádálẹ̀ táwọn ẹnìkan fi kún ẹ̀sìn nínú oṣù yìí, wípé ànábì ṣe báyìí, ẹ̀yin ẹ̀ gbọ́ ni, ànábì ní ká ṣe báyìí, ànábì ní ká ṣe ọ̀tún ká ṣe òsì nínú oṣù yìí. Nínú àwọn àdádálẹ̀ a máa kà fúnra wa lọ́kọ̀ọ̀kan nísìn, táwọn náà ó sì máa wá wúra wa wípé jẹ́ irọ́ làwọn èèyàn tẹ̀ ń pa fún wa ní pé oṣù Rọ́jàbù ìkan báyìí ṣẹlẹ̀, ìkan báyìí ṣẹlẹ̀, ànábì ṣe báyìí, àwọn sàábé ṣe báyìí, wọ́n ní kí á ṣe báyìí. Wọ́n ti rọ kele àwọn èèyàn lọ́wọ́ níbi pé ẹ súnà ni nínú oṣù Rọ́jàbù ló ti ṣẹlẹ̀. Ànábì sì sọ fún wa wípé wasatarawna min ba'di ikhtilafan kathiran aw shadidan fa'alaykum bi sunnati wa sunnati al-khulafa'i ar-rashidin addu alayha bin nawajiz. Ànábì ti sọ fún wa wípé bóun bá ti wá lọ, ẹ máa wá rí àwọn ìyapa ẹnu lóríṣiríṣi. Ànábì ṣe báyìí, eléyìí náà sọ pé ànábì ṣe báyìí, àwọn sàhábà ṣe báyìí, àwọn sàhábà ṣe báyìí, kó máa wá mú tiẹ̀ wá. Ànábì ní àmọ́ wọ ẹ ṣọ́ra o, nǹkan kan tí ẹ ṣe tí ẹ fi mórí bọ́ níwájú Ọlọ́run ní pé alaykum bi sunnati, ó dọwọ́ yín kí ẹ tẹ̀lé ìlànà èmi ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹ tẹ̀lé ìlànà mi. Ibi tí mo gbẹ́sẹ̀ sí ibẹ̀ náà kẹ́, ibẹ̀ ló yẹ kẹ́yìn náà gbẹ́sẹ̀ sí. Ibi táwọn sàhábà gbẹ́sẹ̀ sí, àwọn khulafa rashidun, àwọn mẹ́rẹ̀ẹ̀rin, Abubakar, Umar, Uthman, Ali, àwọn àdájọ́ ẹ̀ka yàtọ̀ láàrin wọn, àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà ní tiwa. Ibi táwọn náà gbẹ́sẹ̀ sí, ibi tó ń tọ̀ kẹ́yìn náà ó tọ̀ bẹ̀. Kẹsì dé yín máa kẹ́ mú dání dáadáa, kẹ́ tẹ̀lé ìlànà náà, ẹ gbọ́dọ̀ nù báwọn kan bá nù. Ìdán a wá rí i pé àwọn èèyàn ti sọ ọ̀rọ̀ púpọ̀ nípa tó jẹ mọ́ṣù yìí, nípa bídíà àdádálẹ̀, níbi pé kí á gba àwẹ̀, ká yẹn náfìlà, ká ṣe umúra, ká dún ẹran, ó pọ̀ léríṣiríṣi. Abáwò kí a tó fẹnu bà ọ̀kọ̀ọ̀kan láàrin wọn, àfáwà Ibn al-Hajar rahimahullah ó wí fún wa wípé lam yarid fi fadl shahr Rajab wala fi siyamihi wala fi siyami shay'un minhu mu'ayyan wala fi qiyami laylatin makhsusatin fihi hadithun sahihun yasluhu lil hujja. Ó ní gbogbo wípé ànábì sọ báyìí, Ọlá báyìí níbẹ̀ fóṣù yìí, nǹkan báyìí níbẹ̀ fóṣù yìí, tó jẹ́ àwọn àrọ́dàrọ́dà àwọn ọ̀rọ̀ táwọn èèyàn hun kalẹ̀ pé kò sí kankan tó fẹsẹ̀ rinlẹ̀ nínú àwọn ọ̀rọ̀ yìí pé ànábì ló wí bẹ́ẹ̀, tí a lè fi ṣe ẹ̀rí fáwọn ènìyàn pé ànábì sọ báyìí, ànábì ṣe báyìí nínú oṣù Rọ́jàb. Ní kò sí ní tó jọ bẹ́ẹ̀ o, ẹ̀yin ọmọ ìyá mi. Ara ẹ̀ ní takhsisu hadha ash-shahr bis-siyam. Àwọn kan wọ́n rọ hadith ọ̀rọ̀ ànábì sallallahu alayhi wa sallam ipe àwẹ̀ báyìí ní bẹ nínú oṣù yìí pé ànábì ní kí á gba àwẹ̀. Gbà kárí àwọn bàbá wa, àwọn àfáà wa tó ti kọjá sọ́dọ̀ Ọlọ́run, àwọn ìyá ìyá tí wọ́n ṣẹ̀sìn náà gẹ́gẹ́ bí agbára wọn ṣe máa, wọ́n rọ kele wọn lọ́wọ́ wípé àwẹ̀ báwo ló ń pè, àwẹ̀ arúgbó nínú oṣù yìí. Ẹ̀rí ẹni pé ńgbà tí Ọlọ́run fẹ́ sọ, Ọlọ́run fẹ́ ní ó fẹ́ ó sọ fún òjíṣẹ́ rẹ̀ pé sọ fún wọn pé kí wọ́n gba àwẹ̀. Ọlọ́run sọ ti àwọn arúgbó kalẹ̀, ó sì tún sọ àwẹ̀ ọ̀dọ́, ó ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀rí wọ́n máa sọ wípé àwẹ̀ arúgbó gbé nínú oṣù Rọ́jàb lọ́dọ̀ tí wàá ń bínú. Ẹ̀rí àwẹ̀ arúgbó, àwọn bàbá náà wọ́n sì tíráyì ńgbà náà, wọ́n gbà á, wọ́n gbà á, wọ́n máa gbà á, wọ́n máa gbà á, wọ́n máa fi súnmọ́ Ọlọ́run. Èyí tí wọ́n gbélé wọn lọ́wọ́ nù. Ànábì ò sọ pé àwẹ̀ kan bẹ tó jẹ́ ta arúgbó, ìkan bẹ tó jẹ́ tàwọn ọ̀dọ́. Èyí tó fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ ni wípé àwẹ̀ Ramadan ó di dáadáa, ó ṣe kí ni, ó di dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa kí a gbà mọ̀ wípé àwẹ̀ arúgbó nínú oṣù Rọ́jàb kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ rárá. Ibn Taymiyyata rahimahullah ó ń wí fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé wa inna ittikhadha shahri Rajab mawsiman bihaythu yufradu bis-sawmi makruhun inda al-imami Ahmad. Ó ní dájúdájú wípé káwọn èèyàn wá mú oṣù Rajab pé ó jẹ́ oṣù kan tó ṣe wípé a máa dá àwẹ̀ gbà. Ó ní makruhu ni lọ́dọ̀ Imam Ahmad. Imam Ahmad kò nífẹ̀ẹ́ sí ọkọ nira rẹ̀ pé ká máa ṣe wípé àwẹ̀ kan bẹ nínú oṣù Rajab ó di dáadáa. Ààrẹ lásán nísìnyí pé àwẹ̀ arúgbó wọ́n ṣe gbé lé àwọn bàbá lọ́wọ́ nu, àwọn sì gbà wọ́n fi súnmọ́ Ọlọ́run torí wọn ò rídìí rẹ̀, wọ́n rọlé wọn lọ́wọ́ bẹ́ẹ̀ ni. Mọ́ alhamdulillah, ìmọ̀ náà ti ó ti ó ti ó ti ó ti ṣe kínní nísìn, ó ti ń yọ́pọ̀lọpọ̀. Ẹ̀rí àwọn èèyàn, ìmọ̀ náà ó ti dàgbàsókè ní àwọn ìlú wa yìí, tó ṣe wípé kó wá ti mọ tó tọ́, kó wá sì ti mọ èyí tí ò tọ́ súnà, èyí tó tọ́ súnà àti èyí tó tọ́ súnà, ó ti ń yé kó wá báyìí. Àfàwọn tó bá ṣe wípé kí ni zayyana lahum shaytanu a'malahum, àwọn tó bá ṣe wípé àṣetánì ẹ̀rí ó ti gbẹ́rù wípé ìtẹ̀ṣe ló dáa, ẹ máa ṣe lọ fáwọn. Ó ní kò sí nǹkan kan tí ń jẹ́ bẹ́ẹ̀ o. Ibn al-Qayyim òun náà sì tó wá wí fún wa yìí pé lam yasumi nabiyyu sallallahu alayhi wa sallam as-salasata al-ashhur sardan. Ànábì ò dédé gba àwẹ̀ oṣù mẹ́ta tẹ̀léra wọn. Ẹgbẹ́ tó bá ní ànábì gba àwẹ̀ Rajab, ẹgbẹ́ tó gba Sha'ban, yóò tó gba Ramadan. Ẹ̀rí a máa tẹ̀síwájú, èyí tó bá tó kù lẹ́yìn eléyìí a máa ṣe lálàyé fúnra wa. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ Sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ̀lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله المصطفى صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. أما بعد. A tún padà wálẹ̀ ká sí gẹ́gẹ́ bí àlàyé tí à ń ṣe fúnra wa wípé ànábì ò déédéé gba àwẹ̀ oṣù mẹ́ta tẹ̀léra wọn. Nígbà tí wọ́n bá ní ànábì gba àwẹ̀ oṣù Rọ́jàb, yẹn ni pé tó á gba Ṣàbán, yóò sì tó á gba Ramadan. Àá kò fẹsẹ̀ rinlẹ̀ nínú tírà kan. Wọ́n bá wí fún yẹn pé irọ́ lẹ pa, ànábì ò sọ bẹ́ẹ̀, hadith kan ò sì sọ bẹ́ẹ̀. Níta mọ̀ ní pé ànábì máa ń gba oṣù Ṣàbán, tabakónu Rọ́jàb bá bọ́ sínú Ṣàbán, a máa gba mélòó kan. Àlùmí ni ànábì gba tán sí wọn ní hadith pé ànábì gba Ṣàbán mélòó kan, lẹ́yìn náà wàá gba Ramadan. Àbọ̀ ló ṣe tó wá gba Rọ́jàb? Kò sí kankan tí ń jẹ́ bẹ́ẹ̀. Yẹn jẹ́ pé àwọn àrọ́dàrọ́dà hadith tí ó fi parọ́ mọ́ ànábì ni. Ikhtalaqaha al-kadhabun. Ẹ̀rí àwọn èèyàn yìí, àwọn òpùrọ́ ni wọ́n ń parọ́ mọ́ ànábì pé àwẹ̀ kan ń bẹ nínú oṣù yìí, sáwẹ̀ kan o. Ẹlẹ́kejì, ihtifalu ba'di al-muslimina bi laylatil isra'i wal mi'raj. Apá kan nínú àwọn mùsùlùmí wọ́n ti rọ́lé wọn lọ́wọ́ wípé nínú oṣù Rọ́jàbù yìí tá a mọ̀ sí vẹ̀sẹ̀tíẹ̀m, tó bá pé vẹ̀sẹ̀t nísìnyí, ẹ̀rí wọ́n sọ wípé òru vẹ̀sẹ̀tíẹ̀m yẹn ni ànábì lọ sámà láti lọ gba ìrun wá. Wọ́n máa wá ṣe àjọyọ̀ níjọ́ yẹn, wọ́n máa jó, wọ́n máa dunnú, wọ́n ṣe ń jẹ. Ara àwọn àfáà tí ó máa ṣe àlàyé fún wọn pé nínú òru yìí ni ànábì lọ sí sámà, ó rìnrìn àjò Isra wal Mi'raj, ó ti lọ gba ìrun wá. Torí ẹ̀ àdúrà kan ń bẹ tá gbọ́dọ̀ ṣe, ìjókòó kan ń bẹ a gbọ́dọ̀ jókòó, àwọn iṣẹ́ kan ń bẹ tí a gbọ́dọ̀ ṣe. Ẹ wá náwó, ẹ wá ṣe gbá, ẹ wá ṣàwo pé à ẹ mọ irú òru tá a wà yìí ni, òru tá ànábì máa rìnrìn àjò ni, tó lọ gbaṣẹ́ wá fún wa ni, tó lọ gba ìsìláàmù wá fún wa ni. Fakulluha báàtìlà. Gbogbo hadithi tó sọ bẹ́ẹ̀, àwọn àfáà ní ẹ kò sọ́kan nínú hadithi yìí, ọ̀rọ̀ ànábì yìí tó lálàáfíà tó fẹsẹ̀ rinlẹ̀, irọ́ nu gbogbo ẹ̀ pátápátá. Bi'tibari anna hadhihi layla usriya biha rasulillahi rasulullahi sallallahu alayhi wa sallam ila sama. Ipe òru yìí ni ànábì ti ṣe kí ni, ó ti rìnrìn àjò rẹ̀, kò sí kankan tí ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn àfáà ní kò sí kankan tó fẹsẹ̀ rinlẹ̀ ńbẹ̀, irọ́ ni. Ara àwọn àdádálẹ̀ táwọn èèyàn dálẹ̀ nínú oṣù yìí nù. Èyí ń bá wọn. Ẹlẹ́kẹ̀ẹ́jì, àtírọ̀tù Rajab. Wọ́n tún wá sọ yí pé ṣe nínú oṣù yìí a gbọ́dọ̀ máa dún ẹran, a pa ẹran inú oṣù Rọ́jàbù yìí. Ẹran kan wà tí a gbọ́dọ̀ máa pa.
وهي الذبيحة التي كان المشركون يذبحونها للأصنام في العشر الأول من شهر رجب، وهي من أفعال الجاهلية، وقد نهى العلماء هذا العمل أو هذا الفعل. عتيرة رجب yẹni pé bó bá ti oṣù Rajab bá ti dé, á pa ẹran, a fi súnmọ́ Ọlọ́run. Tó sì jẹ́ pé kinní yìí nínú àwọn nǹkan tí àwọn olùṣẹbọ ń ṣe ńgbà tí Ìsìlámù ò tí dé ni. Ńgbà òkùnkùn làwọn èèyàn ń ṣe iṣẹ́ àwọn nǹkan yìí. Wọ́n bá ń pẹran, bá ti wọnú oṣù Rajab, wọ́n lọ pẹran fún òòṣà wọn. Àwọn olùṣẹbọ, àwọn ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ nígbà kan, nígbà tí Ìsìlámù ò tí dé, tí ànábì ẹ̀tọ́ Ọlọ́run ò tí gbé ànábì Muhammad sallallahu alayhi wa sallam dìde lójíṣẹ́, wọ́n ti ṣe nǹkan yìí. Nínú àwọn nǹkan tí àwọn olùṣẹbọ ṣe nígbà tí Ìsìlámù ò tí dé, bọ́ọ̀lù á ṣe máa perú ẹ̀ fáwọn ènìyàn pé bí oṣù Rọ́jàbù bá dé, ẹ̀yà pẹran, tó ṣe pé àwọn olùṣẹbọ ní ṣiṣẹ́ yìí fáwọn kíni, àwọn òòṣà wọn. Òun ni ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó fi sọ ní ọ̀rọ̀ rẹ̀ pé la fara'a wala àtìrà, la fara'a wala àtìrà. Bàtà ànábì wá dé, ànábì sọ fún àwọn ènìyàn, èyí tó ń ṣe nǹkan báyìí ni pé ń ta pẹ̀lú àtìrà pé nínú oṣù Rajab, èyí ni pé 10 àkọ́kọ́ nínú oṣù Rajab, ẹ̀rí onílẹ̀ àwà níjọ́ kẹsàn-án, ọ̀la ní ó pé 10. Wọn kan bá tó kù tí wọ́n ń ṣiṣẹ́ yìí, wọ́n ó ṣerú ẹ̀ lóru òní sí ọ̀la bí látọ̀ ọ̀la lọ, wọ́n ó ṣe àwọn iṣẹ́ yìí tó sì jẹ́ pé kò bá òfin mu, kò bá Ìsìláàmù mu, ṣẹ̀ríà ò sọ nípa nǹkan báyìí. Ànábì ní ó bùṣe o, Ìsìláàmù ti dé. Wa qul ja'a al-haqqu wa zahaqa al-batil inna al-batila kana zahuqa. Òtítọ́ ti dé báyìí o. La àtìrà, la fara'a. Fara'a ní pé ìgbà tí Ìsìlámù ò tí ì dé, láwọn kan tí wọ́n ń sìn láwọn ẹranko wọn, bó bá bí bọ́ọ̀kan náà bá bímọ lákọ̀ọ́kọ́, mú àkọ́kọ́ tó bí yẹn, wọ́n á lọ dún fún àwọn òòṣà wọn. Wọ́n tún ń ṣe yìí nì nígbà òkùnkùn, nígbà tí Ìsìlámù ò tí ì dé. Nígbà tí Ìsìlámù tó wá dé, ànábì tó rí àwọn èèyàn tí wọ́n ṣe àwọn iṣẹ́ yìí, ẹ̀rí àwọn tí ṣe àtìrà nínú Rajab, àwọn kan náà tún ṣe fara. Ànábì wa fi yé wọn pé la fara wala àtìrà, ó bù ṣe, kò sí kan tí ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ẹ̀rí wa fil hadith ahar naha sallallahu alayhi wa sallam anil fara'i wal àtìrà. Ànábì kọ́ ẹ̀rí kọ́lọ́ ń ṣàyẹ̀mọ́, kọ́lọ́ ń fọ̀nà máa ẹnì kọ̀ọ̀kan wa. Nínú àwọn àdádálẹ̀ táwọn ènìyàn tún ń ṣe nínú oṣù Rọ́jàbù tí a ń bẹnú ẹ̀ lọ́wọ́ báyìí, òun ni kí ni? Salatu raghaib, wa hiya tusalla fi awwali laylati jumu'atin min shahr Rajab bayna al-isha'ayni. Salatu raghaib, láwọn tí ń ṣe wọn ò ti ṣe wá lọ òru jímà àkọ́kọ́ nínú oṣù Rọ́jàb, wọ́n máa ṣiṣẹ́ yìí. Wọ́n sọ fáwọn èèyàn pé àwọn mọ́dásí náà ń bẹ o tí táwọn náà ń ṣe bẹ́ẹ̀, kọ́lọ́ ń fọ̀nà mà wọ́n. Hadana Allahu wa iyyahum. Ọ̀kan bẹ́ẹ̀ tó kúnú òkùnkùn, wọn kò tó ń ṣe àwọn àdádálẹ̀ nínú oṣù yìí. Bó bá ti pé jímà àkọ́kọ́ yìí pé àlàmísì tó kọjá yẹn ni wọ́n ti ṣe òru àlàmísì májúmọ́ jímà yẹn, wọ́n sọ fún yín wípé láàrin magribi sí ìṣáì, tó bá ti kí magribi ṣe wọ́n ní sọ̀látù rọ̀gáìb. Àmà bí lára àwọn kan pè ní pẹ̀ṣẹ̀rẹ́ ni, Allah musta'an, Allah ta'ala huwa a'lam.
Ẹ̀rí náfìlà kan wà tó ń pè ń pẹ̀ṣẹ̀ rẹ, dàbẹ́ pé ara ẹ̀ náà nu. Gbà tó bá ti lọ ṣẹ̀ṣẹ̀ kúṣe tó mọ̀ọ́mà tó ṣe Ọlọ́run tó ṣe tí ò dáa, wọn ni kò yẹn náfìlà pẹ̀ṣẹ̀ rẹ. Wọ́n sọ yíyan ń gbà kan, alhamdulilayi, òtítọ́ ti dé, àwọn àfáà ti kókó ńlẹ̀. Fajazahumullahu khairal jaza. Gbogbo àwọn àfáà tó ṣe akitiyanjú yìí tó fi palẹ̀ mọ́ àwọn kan yẹn kó ńlẹ̀ láwọn Olúwa yìí, lọ́ba mi san lẹ́sàn-án rẹ̀. Àwọn tó ti kọjá sálẹ̀ kíámà nínú wọn, Ọlọ́run ṣèjọ wọn lọ́kan, kó wá fi Jannatul Firdaus kó fi san wọn lẹ́sàn-án dáadáa. Àwọn tó kù lé ayé nínú wọn, lọ́run bá wa ṣe àgbà wọn láǹfààní, wọn lákèésí wọn, kí ó jẹ́ kí Islam náà kó máa bẹ pẹ̀lú wọn títí di ọjọ́ tí wọ́n fi jẹ́ ìrọ̀ Ọlọ́run ní ìpè. Salatu Ragaib, àwọn kan náà tó sọ pé ànábì kírun ìrun báyìí láàrin magribi sí ìṣáì. Ẹ̀rí wọ́n ní bó ṣe máa ń kí, wọ́n sì ní àwọn àyà tí wọ́n fi kí, wọ́n sì ní àwọn àdúrà tí wọ́n fi nígbà tí wọ́n bá kí ibùṣe, wọ́n ní àwọn àdúrà tí wọ́n ṣe. Bi kayfiyatin makhsusatin wa bi adiyatin makhsusa aw mu'ayyana. Wọ́n ní bó ṣe ń kí ìrun yìí sì ń bẹ nínú àdádálẹ̀ ni. Ànábì ò ṣe. Ma anzalallahu biha min sultan. Ọlọ́run sì sọ níbì kan pé ìrun kan bẹ tá ń pè ní kí ni salatu raghaib. Kò sí kankan tí ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn afáàsì wọ́n pọ̀ pé àwọn àdísì yóò fẹsẹ̀ rílẹ̀ wọn lálàáfíà, àwọn èèyàn ló hún kálẹ̀. Ààrẹ ní wọ́n ní sọ̀látù Umu Dawud, náfìlà kan tí Umu Dawud yàn, ya Dawud, léríṣiríṣi láwọn àdádálẹ̀ láti fi nu àwọn ènìyàn. Lẹ́mí náà má dáadáa torí tá a jẹ yìí, òun ló mú ẹlòmíì tó kù tí wọ́n ń kù lérí ìlànà yìí gbèdé da àkókò tí à ń wí. Anabi Muhammad sallallahu alayhi wa sallam wani man ahdatha fi amrina hadha aw man ahdatha fi amrina ma laysa minhu fahuwa radd. Man ahdatha fi amrina ma laysa minhu fahuwa radd. Gbogbo ẹni tó bá ti wá dá kankan lẹ̀ pé Ànábì ní a ṣe yìí nínú oṣù Rọ́jàb, Ànábì ní a kírun yìí nínú oṣù Rọ́jàb, Ànábì ní a gbàwẹ̀ yìí nínú oṣù Rọ́jàb, táwa Ànábì àti ìsọ tànábì ò sọ, tọ́lọ́hun rán wọn Ànábì tóun ò fi òpè fún èèyàn kan, wọn ò wí fún èèyàn kan wípé ẹ ṣe báyìí nínú oṣù Rọ́jàb, a ó dá padà fún iṣẹ́ yẹn tó ṣe, àní gbà wọlé. Tá sì mà wípé nínú májẹ̀mú wípé gbogbo etí à ń ṣe èmi àti rẹ nínú ìjọsìn ni wípé májẹ̀mú méjì ni kọ́lọ́hun tó lè gbà lọ́dọ̀ èmi àti rẹ tó jẹ́ mùsùlùmí. Ma kana ala manhaji nabiyyi sallallahu alayhi wa sallam aw ma kana muwafiqan li manhaji nabiyyi sallallahu alayhi wa sallam, tó bá bá ojú ọ̀nà ànábì mu, tó bá bá súnà ànábì mu, àti pé ma kana khalisan lillahi subhanahu wa ta'ala, iṣẹ́ tó bá ṣe pé torí tí Ọlọ́run ló ti ṣe pẹ̀lú ẹ̀mí mímọ́ pẹ̀lú ọkàn kan, ó ṣe torí pé a pé mo ṣe bá àwa ní kọ́lọ́n tó lè gbaṣẹ́ wa tá à ń ṣe, ó gbọ́dọ̀ wá rí pé ó bá ìlànà ànábì sallallahu alaihi wasallam, ó sì ṣe kí ni, ó sì jẹ́ khalisan nítorí tí Ọlọ́run tó lè gbà. Bàtà bá dá ààwẹ̀ kanlẹ̀ nínú oṣù Rọ́jàb, Tá a sì rí kàmbíkà, kò bá súnà ànábì mu, kò bá ìlànà ànábì mu, wọn ò ní gbà lọ́wọ́ wa. Kulla muhdathatin bid'a wa kulla bid'atin dalalah wa kulla dalalatin finnar. Gbogbo àdádálẹ̀ pápátá bídíà ni. Gbogbo àṣẹ pé gbogbo àtàbà sì pé ní bídíà àánú ni. Gbogbo tó bá sì yá àánú àṣẹ kí ni iná lolówó lọ padà jábọ̀, iná lolówó padà sí. Lára àwọn àdádálẹ̀ kan títí ń bẹ táwọn èèyàn dálẹ̀ ní oṣù yìí ni wípé wọ́n sọ pé umratu rajabiya, umratu rajabiya, pé gbọ́dọ̀ lọ múra nínú oṣù rọ́jàbù yìí túláàsì. Pé Ànábì ṣe múra nínú oṣù rọ́jàbù túláàsì, ẹ gbọ́dọ̀ lọ. Àwọn máa sáré máa wọ́ owó káàkiri pé ah, oṣù rọ́jàbù lóde yìí. Ó ti yá yàtọ̀ sí wípé tí rẹ̀ kan tó ṣe pé o ti máa ń lọ múra ẹ̀ tẹ́lẹ̀, àmọ́ kò ní jẹ́ dáadáa kó jẹ́ pé àá inú oṣù rọ́jàbù náà ni ìwọ wá ṣe kí ni pé àìbẹ̀ ìgbà inú oṣù ẹni máa lọ múra, pé wọ́n sọ fún wa pé Ànábì ṣe múra nínú oṣù rọ́jàbù. Àwọn àfáà sọ fún wa pé hadith yẹn kò lálàáfíà, ọ̀rọ̀ Ànábì yẹn kò rinlẹ̀, kò fẹsẹ̀ rinlẹ̀, kò lálàáfíà, kò pé. Torí pé ó ní Aisha kọ̀ ìgbà wá tí Ibn Umar gbà wá pé Ànábì ṣe umura nínú oṣù Rọ́jàb. Aisha ní àá, gbogbo umura tí Ànábì ṣe òun jẹ́rìí sí, òun sì rí. Fakulluha kanat fi shahari Dhil Qa'dah. A ní gbogbo umura tí Ànábì ṣe pápátá ní oṣù Dhil Qa'dah ni. Ànábì ò ṣe umura nínú oṣù Rọ́jàb. Ẹnu ẹ̀ ní ibẹ̀ láwọn àfáàfin ìfẹnu kò sí ipe ọ̀rọ̀ Aisha yìí bẹ́ẹ̀ ni tí Ibn Umar yẹn àwọn ò gbọ́ ọ̀rọ̀ ẹ̀ wọlé, torí Aisha ń bẹ pẹ̀lú Ànábì ní gbogbo ìgbà ni. Ìyáláwa Aisha radiyallahu ta'ala anha, Ọlọ́run bá yọ́nú sí, àti gbogbo ìyàwó Ànábì Muhammad sallallahu alayhi wa sallam pápátá. Ọdún kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo múrátà náà bí ṣe pápátá ní Dhul-Qa'dah ni, ní oṣù alálàájì ni. Ànábì ò ṣe múra nínú oṣù Rọ́jàb. Ní kò fẹsẹ̀ rí ilẹ̀ bẹ́ẹ̀ pé Ànábì ṣe múra nínú oṣù Rọ́jàb. Àwọn àfáà fi ṣe kí ni, wọ́n sì fẹnu kò sí bẹ́ẹ̀. Ẹ̀rí náà ni bàbá Ibn Taymiyyah, Ibn Taymiyyata nínú fatiwa rẹ̀ ipe gbogbo hadith tó sọ ipe Ànábì ṣe umura nínú oṣù Rọ́jàb pé kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ o. Gbogbo umura rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rí tó ṣe nínú oṣù kíni, oṣù Dhul-Qa'dah ni Ànábì ṣe umura rẹ̀. Ẹ̀yọ́ mọ̀ yá mi, a wá rí i pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ nínú Al-Qur'an yìí pé kíni, laqad kana lakum fi rasulillahi uswatun hasana, laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ẹ̀bẹ́ bá fẹ́ ṣe nǹkan kan, àríkọ́ṣe dáadáa ń bẹ fún yín látara òjíṣẹ́ Ọlọ́run. Ohun tí ẹ bá fẹ́ ṣe tó ti jẹ máa ìjọsìn, Ọlọ́run ní àríkọ́ṣe dáadáa ń bẹ fún yín látara òjíṣẹ́ tòun Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Tí umra bá jẹ́ dandan nínú oṣù Rajab, Ànábì ò bá ti sọ, Ànábì ò bá ti pè wá sáàkéèsí ẹ. Báwo ẹ̀ka bá ń bẹ nínú oṣù Rọ́jàbù yìí ni tó ṣe pàtàkì, tó ṣe dáadáa, Ànábì ò bá ti pè wá sí àkíyèsí nípa rẹ̀. Bó bá yẹ pé inú oṣù yìí ni Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó rìnrìn àjò al-Isra wal-Mi'raj, Ànábì ò bá ti sọ fún wa, tó ṣe wípé a rí nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ tó lálàáfíà tó fẹsẹ̀ rinlẹ̀. Bó bá yẹ pé nẹ́fílà kan bá ń bẹ nínú oṣù yìí ìlẹ́nu Ọlọ́run tó ń pè sọ̀látù rọ̀gáìb, ẹ̀rẹ̀ Ànábì ò bá ti pè wá sí àkíyèsí nípa rẹ̀ pé a nínú oṣù Rọ́jàbù tó bá di mẹ́wàá àkọ́kọ́ bá ti wá lọ ẹ ẹ̀hẹ́n ànáfíà kan ń bẹ tẹ gbọ́dọ̀ yàn láwọn àdísì tó ṣe pé yóò lálàáfíà, yóò fẹsẹ̀ rinlẹ̀, kò ní jẹ́ èyí tí àrọ́dàrọ́dà táwọn èèyàn hun kalẹ̀ min indi anfusihim, látọ̀dọ̀ ara wọn ẹ̀rí tí wọ́n hun kalẹ̀. Ànábì ò bá ti pè wá sáàkíyèsí nípa rẹ̀. Bẹ́ẹ̀ pé Ànábì bá gba àwẹ̀ nínú oṣù yìí ni pé oṣù Rọ́jàb àwẹ̀ ń bẹ, Ànábì ò bá ti pè wá sí àkíyèsí nípa rẹ̀ pẹ̀lú àwọn ẹ̀rí ńláńlá tó fẹsẹ̀ rinlẹ̀, pẹ̀lú àdísì tó ṣe wípé yóò lálàáfíà, oníjẹ́ yìí táwọn èèyàn hun kalẹ̀ tó fi ń parọ́ máa òjíṣẹ́ yìí. Òjíṣẹ́ yìí sì ti sọ fún wa wípé man kazzaba alayya muta'ammidan falyatabawwa'u maq'adahu minan nar. Ẹbí ní gbogbo ẹnikẹ́ni tó bá màmá tó bá pa irọ́ mọ́ òun ànábì sallallahu alayhi wa sallam, àhà ibùgbó rẹ̀ pé ibi tí ó gbé òkú yà tètè lọ wà nínú iná. Ànábì sọ àlìjánà o, ó ní inú iná ni kẹtì lọ kólé Olúwa rẹ̀ kó ti lọ wáyé rẹ̀, àga ibi tí ó jókòó sí ẹ̀ tí ó máa jẹ̀gbádùn nínú iná, ibẹ̀ ni ó ti lọ mú. Tó bá màmá tó bá pa irọ́ mọ́ òun ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹ mọ̀ yá mi rẹ̀ tó ń gbọ́ mi, fi ti rẹ̀ sílẹ̀ dáadáa. Gbogbo náfìlà kan bẹ ní oṣù Ramadan, ní oṣù Rọ́jàbù tá à ń bẹ ní rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìrun kan bẹ, àwẹ̀ kan bẹ, àdúrà kan bẹ, irọ́ ni gbogbo ẹ̀ pátápátá, má bá wọn ṣe. Ntọ́lá Al-Qur'an kan sọ fún wa rí pé oṣù Rọ́jàbù yìí ó jẹ́ ìkan nínú oṣù mẹ́rẹ̀ẹ̀rin tó ń ṣe ní kí ni oṣù ọ̀wọ̀ tá a máa bọ̀wọ̀ fún. Oṣù ewọ̀, a gbọ́dọ̀ ṣe ohun tí Ọlọ́run ò fẹ́, ká jìnnà sí gbogbo ohun tí Ọlọ́run ní èyí ò dá, ká ìbẹ̀rù Ọlọ́run náà kó tún lékún, ìpáyọ̀ Ọlọ́run náà kó tún lékún lọ́kàn wa nígbà tí wọ́n ti ń bẹ nínú oṣù Rọ́jàb àti oṣù mẹ́tẹ̀ẹ̀ta yòókù. Kò jù bẹ́ẹ̀ lọ. Ara àgbéga tá a ṣe fóṣù náà ni ká jìnnà, ká má ṣàbòsí fẹ́mi ara wa. Wọ́n bá tí wọ́n lọ ṣe ìrun, bá kírun pẹ̀ṣẹ̀rẹ́, ìrun kan ò pẹ̀ṣẹ̀rẹ́, òun bá wọn gbàwẹ̀ kan, àbí òun bá wọn dúnbó ẹran kan, àbí òun bá wọn lọ múra túláàsì kan, túláàsì. Àní wọn máa ń gbàwẹ̀ tó bá ti láwàwẹ̀ tó ń gbà tẹ́lẹ̀, ṣèjì àbí lẹ́ǹdì, máa gbàwẹ̀ lọ. Àmọ́ pé èyí ó dídán inú Rọ́jàb, àá jìnnà sí. Ọlọ́run má ṣàfọ́ alágbọ̀ọ́yé, Ọlọ́run fọ̀nà àmà wá. Gbogbo àwọn tí ń ṣètò yìí, Ọlọ́run bá wà pẹ̀lú wọn, bá ní àkíyèsí wọn, gbogbo tó rọ kiri ká wọn, Ọlọ́run bá ní àkíyèsí wọn, ìmúgún àtàláfíà ara, Ọlọ́run bá jogún ẹ̀ fún, kó jogún ẹ̀ fún àwa náà. Iléeṣẹ́ yìí, Ọlọ́run jọ̀ọ́ máa ní ìlọsíwájú, jọ̀ọ́ máa ní ìlọsíwájú. Gbogbo àwọn àfáà tí ń wá bí, Ọlọ́run má ṣà wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, má ṣà dáàbòbò rẹ̀ bò wá, ọ̀la wíbẹ̀ jẹ́bẹ̀ rẹ̀ Ọlọ́run, láì pé méjì rẹ̀ Ọlọ́run. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Ya hayyu ya qayyum. Allahumma kama ballagtana shahra Rajab faballighna sha'bana wa Ramadan innaka waliyyu dhalika wal qadiru alayh. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Wassalamu alaikum Wa rahmatullahi ta'ala wa barakatuh.